Fìtara gbàdúrà ẹ̀, wá gbàdúrà láti òní lọ. Èmi lágbájá ọmọ lágbájá, mo bọ́ lọ́wọ́ ogun. Ó yá, sọ́dọ̀dúrà, orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, láti òní lọ o, èmi Stella, mo bọ́ lọ́wọ́ ogun aninilára, mo bọ́ lọ́wọ́ tó ní ayé mi lára, mo bọ́ lọ́wọ́ tó ní ayé mi lára. Ó yá, mo bọ́ lórúkọ Jésù, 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 mo bọ́. Jésù Olúwa wa, ṣàmín, àmín. Ó máa gbàdúrà ilé ọkàn tó kù yìí. Ee, amúmi rí èèyàn kan tó ń wò mí lọ́wọ́, adẹ̀ dé lọ́wọ́, adé lẹ́sẹ̀, adé lọ́wọ́, adé, wọ́n dé lọ́wọ́, wọ́n dé. Ó dà, message yẹn náà jáde lánàá. Wọ́n dé lọ́wọ́, wọ́n dé lẹ́sẹ̀, wọ́n jẹ́ ó tẹ̀síwájú. Mi mẹ́ni yẹn, ó dẹ̀ ń follow mi, ó ń follow mi, ó ń follow mi. Tó bá lè ṣàmì, gbogbo ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ èyí tá a fi dì ọ́ tí ò jẹ́ ó kọjá wọnú ògo ẹ lọ, tí ò jẹ́ ó wọnú májẹ̀mú àti ìṣerere ẹ lọ, tó bá lè ṣàmì kan fáyà kan lónìí, iná kó jó dànù. Ayérayé kó fi àrá ọ̀run já ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ yẹn. Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀, àṣẹ ti gùn. Jésù Olúwa wa, àmín. Gbàdúrà ẹyọ kan tó kù yìí. Sọ pé nínú oṣù yìí, ìṣẹ̀dá mi kọ àbọ̀dè. Sọ pé orí tèmi kọ àbọ̀dè, orí mi kọ̀. Mo kọ̀ láti sọkún lórí ọmọ, mo kọ̀ láti ṣọ̀fọ̀, mo kọ̀ láti rí ìbànújẹ́. Ìwọ tó lè gbàdúrà yóò yọ sọ́dọ̀ lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́, ayérayé, nínú oṣù tí mo wà yìí, nínú ọdún yìí, ìṣẹ̀dá mi kọ̀ àbọ̀dè, orí mi kọ̀, orí mi kọ̀, ṣẹ̀dá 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 mi kọ̀, orí mi kọ̀. Mo kọ̀ láti sọkún lórí ọmọ, mo kọ̀ láti ṣọ̀fọ̀ lórí ọmọ. Ìbànújẹ́ ò ní jẹ́ tèmi lórúkọ Jésù. Orí mi kọ̀ ìbànújẹ́, ṣẹ̀dá mi kọ̀ o, orí mi kọ̀ o, ṣẹ̀dá mi kọ̀, orí mi kọ̀, ṣẹ̀dá mi kọ̀. Mo ti rí àánú, mo ti rí ògolo, ó dẹ̀ ti rí bẹ́ẹ̀, àṣẹ ti gùn. Jésù Olúwa wa, àmín. Mo wí fún ẹ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Elédùmarè, láti òní lọ, lórúkọ Jésù, ó bọ́ lọ́wọ́ ogun. Tó o bá ṣàmì, ó bọ́ lọ́wọ́ ogun. Ogun alẹ́ ni má dẹ̀yìn, èyí tó ń fi ayé rẹ tó fi ń tàràkà, lórúkọ Jésù lónìí, ayérayé gbà ẹ́ bẹ́ẹ̀. Lórúkọ Jésù, ayérayé tú ẹ sílẹ̀. Lórúkọ Jésù, ayérayé tú ẹ sílẹ̀. Ó yá, lọ rí àánú gbà, ó yá, lọ rí ògo lò. Ogun ayé rẹ ṣẹ́, ogun ayé rẹ ṣẹ́, ogun ayé rẹ ṣẹ́. A tú ẹ sílẹ̀ o, a tú ẹ sílẹ̀, a tú ẹ sílẹ̀, a tú ẹ sílẹ̀. Lọ kọrin tuntun, lọ rógo lò. Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀, àṣẹ ti gùn, kò yí padà. Jésù Olúwa wa, ṣàmì mẹ́ta: àmín, àmín, àmín ní orúkọ Jésù. Àdúrà rẹ ti gbà. Lọ kọrin tuntun, lọ gbégbá ọpẹ́. Ó fẹ́ pè mí, ó fẹ́ jájọ gbàdúrà lórí nǹkan kan tó ń dà ọ́ láàmú, àbí ó fẹ́ béèrè nǹkan kan ni, ó yá, pé nọ́mbà yìí: 08119466225, 08119466225. O ò sí ní Nàìjíríà o, ìwọ ṣáà fi +234 sí, a lọ. Ẹ o lè message mi, WhatsApp number mi ni. O lè send prayer message. O bá ti fẹ́ send prayer message yẹ, kọ orúkọ ẹ sí àti ibi tó o ti ń pè, so that a máa mọ báyìí tá a máa darí àdúrà sí. Àdúrà rẹ máa gbà, o máa rí àánú gbà. Mo dẹ̀ sọ fún yín, account number yẹn is for the people that we want to help, so please, you can sow your seed by sending whatever the Lord lay in your hands on it, in your heart on it. The Lord will bless you. Tó o bá ṣe, o dẹ̀ máa rí àánú gbà lórúkọ Jésù. But account yẹn ni 1224224223, 1224224223, Access Bank ní Stella Àjọkẹ́ ló parí ẹ̀. Ó ti dáa fún yín lórí ògòdò. Jésù Olúwa wa, àmín. Fọkànbalẹ̀, eré máa tó dé. Tó ti nígbàgbọ́ pé àwòlí yẹn ti gbàdúrà fún mi, ó ti gbàdúrà fún mi, èmi náà retí, ṣùgbọ́n ó ti lọ jẹ èèwọ̀, ìwọ̀ tí ò yẹ kó jẹ, ó ti jẹ. Ẹlòmíì, àìnígbàgbọ́ ní èèwọ̀ tiẹ̀ tó ti jẹ. Àìnígbàgbọ́ anilẹ́mi, kí ló ń jẹ, kí ló ń ṣe? Ẹlòmíì ò nígbàgbọ́. Fìtara gbàdúrà. Ọwọ́ tó ń fìyà jẹ mí, ó yá, ẹ̀mí mọ́ já mi gbà lọ́wọ́ ẹ̀ lónìí.
Olúwa, já mi gbà lọ́wọ́ ẹ̀ lónìí. Agbára tó ń fìyà jẹ mí, agbára tó ń fìyà jẹ mí, tí ò jẹ́ kí ìlérí ayọ̀ ó ṣẹ, tí ò jẹ́ kí májẹ̀mú ó fọhùn, tí ò jẹ́ kí àánú ó ṣẹlẹ̀, tí ò jẹ́ kí ohun rere ó fọhùn ní ayé mi, Olúwa, já mi gbà. Àdúrà dà orúkọ Jésù. Ẹ̀mí Mímọ́, Olúwa, já mi gbà, já mi gbà, já mi gbà lọ́wọ́ ọwọ́ tó ń fìyà jẹ mí, ọwọ́ tó ń fìyà jẹ mí, ọwọ́ tó ń fìyà jẹ mí. Já mi gbà, Olúwa, já mi gbà, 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 já mi gbà. Olúwa, já mi gbà, Olúwa, já mi gbà, Olúwa, já mi gbà, ayérayé, já mi gbà. Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀, àṣẹ ti gùn. Jésù Olúwa wa, àmín. Ó kù ìṣẹ́jú 5. Gbàdúrà yìí dáadáa. Mo fẹ́ bọ́, mo fẹ́ bọ́ o. Hey! Ọmọ Ọlọ́run gbé mi níjà, mo fẹ́ bọ́ o. Èmi fẹ́ bọ́ lọ́wọ́ ogun, mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun. Ẹ̀mí mímọ́ gbé mi níjà, mo fẹ́ gbọ́ o. Èmi fẹ́ bọ́ o. Sọ tiẹ̀, mo sọ tèmi nìyẹn o. Èmi fẹ́ bọ́ o. Ẹ̀mí mímọ́ gbé mi níjà, mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun. Pariwo níbi tó o bá wà pẹ̀lú ìtara. Sọ pé, Olúwa jọ̀ọ́, mo fẹ́ bọ́. Olúwa, mo fẹ́ bọ́. Ó sún mi, ìsàlẹ̀ ti sún mi o, òkè mo fẹ́ lọ. Ọlọ́run gbé mi lọ síbi gíga. Ó sún mi, ìsàlẹ̀ ti sún mi o, òkè mo fẹ́ lọ. Ọlọ́run gbé mi lọ síbi gíga. Kó máa ṣiṣẹ́ bí erin, máa jẹ̀jẹ̀ èrí. Àwọn ẹgbẹ́ lákòjọ, wọn jẹ́ òní, wọn jẹ́ òlákòjọ. Ah, ẹni tí mo ń wò yìí, wọn jẹ́ òlákòjọ. Wọ́n tún gbógun ti ayé ẹ̀. Ah, ó ní arábìnrin kan, ó ń wò mí lọ́wọ́lọ́wọ́. Wọ́n dẹ̀ fẹ́ fi ọmọ, wọ́n fẹ́ fi ṣe pàṣán fún, wọ́n fẹ́ fi ṣe pàṣán fún. Wàá gbàdúrà, gbàdúrà. Ọwọ́ tó ní mo máa sunkún alẹ́, ọwọ́ tó dúró tì mí, tó ní mo máa sunkún, tó ní mo máa ráre lọ́jọ́ alẹ́, ọwọ́ náà, àrá ọ̀run kò sọpa. Ó yẹ sọ́dọ̀dúrà orúkọ Jésù. Ẹ̀mí Mímọ́, ọwọ́ tó ní mo máa sọkún alẹ́, ọwọ́ tó ní pé òun máa ní mi lára dọ́jọ́ alẹ́, lórúkọ Jésù, àrá ọ̀run sọpa, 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 àrá ọ̀run sọpa. Jésù Olúwa wa, àmín. Jésù Olúwa wa, àmín. Jésù Olúwa wa, àmín. Àdúrà wa kù méjì. Gbà yìí dáadáa. Mo fẹ́ kó gbàdúrà yìí dáadáa. Jọ, agbára tó wọnú ilé tọ̀ mí wá ní òjijì, agbára tó wọlé tọ̀ mí wá ní ọ̀gànjọ́, èyí tó ní ayé mi lára. Fọlárin Ìdòwú, God bless you. Lórí àánú gbà, ìgbéga òjijì, ó yá, lọ gbà á lórí contract yẹn. Ìyanu kó ṣẹlẹ̀, ìyanu kó ṣẹlẹ̀. Ẹ lọ bá àánú pàdé, ẹ lọ bá àánú pàdé, ẹ lọ bá àánú pàdé. Ẹ máa bá mi share program yẹn lórúkọ Jésù. Ọlọ́run súre fún yín, Ọlọ́run súre fún yín. Fọlárin Ìdòwú, ẹ máa ṣàánú, ẹ máa ṣàánú, ẹ máa ṣàánú, ẹ máa ṣàánú, ẹ máa ṣàánú kẹ́ ẹ lè rí ire, ire tẹ́ ẹ ti ń pòǹgbẹ fún lọ́jọ́ tó pẹ́ kó lè tẹ̀ yín lọ́wọ́. Ẹ máa ṣàánú lórúkọ Jésù. Ẹ lọ rí àánú gbà. Mo ti fi phone number síbẹ̀. O fẹ́ pè mí fún àdúrà, o fẹ́ ká jọ gba àdúrà lórí nǹkan kan tó ń dùn ọ́ lọ́kàn àbí tó fẹ́ kí Ọlọ́run ṣe, pè mí. Mo ti fi nọ́mbà mi síbẹ̀ yẹn. Pè mí kó jẹ́ àjọ gbàdúrà. Mo dẹ̀ ní ìgbàgbọ́, àdúrà ló ń gbà o, agbára kọ́ o. Mo ní ìgbàgbọ́ pé o dẹ̀ máa rí ní ẹ̀rí lórúkọ Jésù. Ó máa ní ẹ̀rí. Pè mí sórí nọ́mbà yẹn. Mo fa account number síbẹ̀ yẹn. Àwọn ẹlòmíràn ní ẹ̀ wọ́n tún ti gbé account number síbẹ̀. Ká ṣe kí ni? Ẹ jẹ́ ara àwọn èèyàn lọ́wọ́. Is for next privilege and all those people that need help. Ebi ń pa àwọn èèyàn Nàìjíríà. Bóyá àpò rice kan ló lè sanwó, ló lè fowó ẹ̀ lẹ̀, jẹ́ àrà kápín fẹ́nu fún àwọn èèyàn kan jẹ́ kẹ́lẹ́dàá wọn súre fún wọn, kógun ayé ẹ̀ tètè ṣẹ́ ẹ́. Lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tó ṣoore nínú Bíbélì, wọ́n ṣe é kí ogun ayé wọn tètè ṣẹ́. Ogun ẹ wo, even arábìnrin yẹn, ó fún Jésù ní omi ká tó bùkún. Ó bá Jésù bá ní ìdí kànga, ó sì ní kó fún mi ní omi, ó sì bu omi, ó bù fún Jésù, ó bù fún Jésù. Nígbà tó bù fún Jésù, Jésù tẹ̀ sọ wípé lónìí o, gbogbo òǹgbẹ tó ń gbẹ pátápátá apárẹ́ ẹni, you will never be tasting again. So Gbìyànjú jẹ́ àárín àwọn èèyàn kan lọ. What God has put you in position you are, not for only yourself, not because of only you. You just do your own. Bóyá wọ́n mọ̀ lóore àbí wọ́n mọ̀ lóore, ìwọ ṣe títí ẹ. That is what that account is meant for. Bó jàpò rice kan, bó jàpò gàrí ni, ẹ gbà o.